Ejo bɛ to wa, wɔ yɛ koun. Ejo bo yɛlɛ kɛ yo. Wole ba bie sua kun, ba na ma ti sukulu. Ɔ ni i miangun sukulu ba kun, na ba wun bɛ wun na ba fa bɛ wun. Bɛ fali bɛ wun ni na ba wunzɛ. Ɔ wunzɛ de fali ba ni wɔ dɔtrɔ. Be juli awuliɛ cɛn. Ba ni na yɛ ni ya hɔ. Ɔ wuli ba dɔtrɔ sua nu. Bɛ tɛ so. Mese mi ni mɔ, w'a ju abile si dɛ. I miniti 30 bɔ ba i sin. Anwun yalɛ bie b'a tɔ ba ni so dɔtrɔ sua nu. Yɛ sɔ su blɛ dede w'a nyɔ ye. Na yɛ ni ya hɔ Dibokulo dɔtrɔ sua nu lɔ. Kisie cɛn. Ba ni ayire ni yɛ wɔ so ɔ, sérum mɔ wɔ ɛwun. Tetete bɔ juli ya cɛn bɔ paki ni o sili. Ee, wɔ koun o. I 9 heures so. Ba ni wunmiɛn ni akpɛ. W'a wu sa nu dɔtrɔ sua nu.
Yako.
Ne yɛ sɛ. Mu wa ma mu yirɔ mɔ ba ye. Kati jɛ bie sa ba ye ma su afɛ mu wa ni o. Mari manu ma wa ba bi o. Mi de ba ŋun ni yi ni ba sɛ yɛ mi o to wọn ni wa ta wuyɔ mɔ ye.
Mo ba ye, mo ba ye, mari manu ma wa ba o, ndé ba wọn yọ ba se yẹ mi o, ma ba wí o mo.
Bẹ́ẹ̀ o.
Ayaye.
Fẹ́ẹ̀ni sọ ni mi àmà mọ̀, mo kọ yẹ sɛ. Ní ha tó obi lè si mi Dibokulo asiɛ so. Mama kele kɔrɔbia, ma fa ba nneɛma wa. Ma fa wa kuro so. Na yɛ kele nka bi afeɛ. Na mo abie so ani. Na ɔsɛ kɛ ma ba yi. Wɔ mi kɔn kɛ yo. Mi ɔ kan bɔ bɛ wolo mi ni bɛ nu. Bɛ ka bɛlɛ bɛ ma mɔ. Mi jɛ kan bɔ mu wele. Bla ni ewu mi sanu. Ba kuso wu mi sanu. Mi ɔ mo sɛ mɔ wa yako. Ɔfɔta kɛ ìwọ baba kama ma bɛ te kɛ n ba kan ni n wuni bie. Ɔ ma ejo bɔ yɛ to wa, mo to ma mo wa ɛkyɛn ndiri kyɛn sharp le bon. Mi ɔ mo wa yako. Ma wo mo nyina ma ba ye. Mo bie bàtà fɛ yo ma sɔn fɛ mo wa nyɔ. Mari manu ma wa ba bi o. Mi de ba ŋun ni ye ni ba sɛ yɛ mi wa so wọn ni wa ta wuyɔ mɔ ye.
Aye.